Ìjọ Sẹ̀lẹ́ tó pe Portable àti Pàṣọ wàá kọrin ní ṣọ́ọ̀ṣì, ìbárẹ́ ayé lèyí ni àbí ìjèrè ọkàn? Láwùjọ èèyàn, níbi tá a ti mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì, tá a ti mọ̀ pé ohun tó bá jọhun la fi ń wéhun, ohun gbogbo ní ìlànà àti ètò máa ń wà fún, àfi béèyàn kò bá fẹ́ẹ́ tẹ̀lé nìkan ló kù. Lọ́jọ́ tá a bá wàá fìlànà àdáyébá sílẹ̀, tá a rìn lọ́nà míì láti fa nǹkan kan yọ tàbí láti yí nǹkan kan padà, ariwo nìkan kọ́ ni yóò ta o. Ọ̀rọ̀ tí kò ní tán lè ṣẹlẹ̀, orúkọ ẹni tó yí ìlànà padà yóò wọ̀wé, ẹnu ò sì ní sìn lára fọ́ọ̀kí èémú rẹ̀, yóò explain tire bí àṣà àwọn aláṣà ni. Ohun tó ń ṣẹlẹ̀ látìgbà tíjọ Sẹ̀lẹ́ Land of Goshen tí wọ́n ti pe Pasuma àti Portable, ìyẹn wèrè olórin, pé kí wọ́n wáá kọrin níbi ìyìn Àǹkárá òun nìyí o. Land of Goshen láwọn fẹ́ẹ́ jèrè ọkàn àwọn èèyàn ni. Wọ́n ní ọ̀pọ̀ ọmọ ìjọ Sẹ̀lẹ́ ni wọ́n ti ń lọ sí ṣọ́ọ̀ṣì àwọn aláṣọ ara. Kínní kan ló ṣáà ń gbé wọn lọ síbẹ̀ ní Olùṣọ́ Adérẹ̀mí Dábírí ló bá ní Pasuma tó ń kọ fújì àti Portable ọba Zazu ni yóò kọrin níbi ètò tòun, káwọn àgùntàn tó ti ṣáko lọ kí wọ́n lè padà wálé, káwọn èèyàn míì náà sì lè ti ara àwọn olórin ayé yìí mọ̀ pé ẹ̀sìn ò fàjà, ìfẹ́ lolúwa. Àṣé ọ̀rọ̀ yìí yóò ta gbòǹgbò, yóò tún ta ìkókóró. Àṣé ojú tí Olùṣọ́ Dábírí fi wò ó kọ́ lọ́pọ̀ èèyàn yóò fi wò ó. Àṣé nǹkan yóò padà dariwo tí wọn yóò máa sọ̀rọ̀ sí gbogbo ìjọ Sẹ̀lẹ́ láì yọ ọ̀kankan sílẹ̀ ni. Bó ṣe rí nìyẹn látìgbà tí ìwé ìpètò náà ti bọ́ sórí ayélujára. Ọ̀pọ̀ èèyàn ló ń bú olùṣọ́ yìí pẹ̀lú ìjọ Sẹ̀lẹ́ lápapọ̀. Ṣé ẹrú kan ní múni búgbẹ́ ẹrú? Wọ́n ní wọ́n ti yẹ̀ kúrò lójú ọ̀nà òtítọ́. Ìbárẹ́ ayé, ìṣọ̀tá Ọlọ́run sì ti wọ̀ wọ́n lẹ́wù nítorí owó tí wọ́n ń wá kiri. Àwọn míín tiẹ̀ ń sọ pé Pàṣọ àti Portable tiẹ̀ kéré, níṣẹ́ ló yẹ kí wọ́n fi Àṣàkẹ́ àti Burna Boy náà kún, àbí Wizkid àti Kizz Daniel, káyé lè mọ̀ pé wọ́n ti sọ ìjọ Ọlọ́run di nǹkan ayé pátápátá. Olùṣọ́ wa ní kò sì rí bẹ́ẹ̀ o. Ó lóun ti pe St Janet pàápàá rí, obìnrin tó máa ń fi ojú ara kọrin láì dá pè rárá, àṣà gidi tórin rẹ̀ kò mú nǹkan míì wá ju ìbálòpọ̀ lọ. Ó ní orin St Janet tó ń kọ lọ́wọ́ nílé ìjọsìn lọmọbìnrin kan tó fẹ́ lọ́ọ́ para rẹ̀ gbọ́ tó fi yí padà sí ṣọ́ọ̀ṣì tó sì ṣe bẹ́ẹ̀ dẹni ìgbàlà. Olùṣọ́ Dábírí sọ pé ọ̀nà tóun gbà kó ọ̀pọ̀ ọmọ ìjọ ṣọ́ọ̀ṣì òun jọ nìyẹn. Ó ní irú rẹ̀ náà lòun tún fẹ́ẹ́ ṣe lọ́tẹ̀ yìí tóun fi pe Pàṣọ àti Portable. Ó ní kí nǹkan lè dáa ni. Ó níjọ Sẹ̀lẹ́ kò torí ẹ̀ di nǹkan àbùkù o. Ṣé ká sọ tòdodo fúnra wa? Ìgbà àkọ́kọ́ kọ́ rèé tírú nǹkan báyìí yóò wáyé nínú ìjọ Sẹ̀lẹ́. Alhaji Wasiu Ayinde ti kọrin ní ṣọ́ọ̀ṣì Sẹ̀lẹ́ rí. St Janet bórin rẹ̀ kò ṣe ṣe gbọ́ níbi tọ́mọdé wà tó, wọ́n pè é ní Sẹ̀lẹ́, ó kọrin fún wọn, ariwo sọ. Èyí tó kan Pàṣọ àti Portable yìí náà, dandan ni kó máriwo dání bó ṣe ń jà ròhìn yìí, nítorí béèyàn bá yí ìlànà padà, ó di dandan kó forí kó ariwo ẹnu àti ẹ̀gàn tí kò ní mọ lórí òun nìkan. Tá ò bá ní fẹ̀kọ̀ tanná fúnra wa, kò dáa kí ilé-ìjọsìn pé olórin ayé wá kọrin. Ẹ má ṣì mí gbọ́ o. Olórin ayé tó ń kọrin fúnra rẹ̀ kọ́ lọ̀rọ̀ ṣùnùkùn lòdì sí o. Kódà ìdájọ́ orin tí wọ́n ń kọ pàápàá kò sí lọ́wọ́ ẹ̀dá èèyàn kan bí kò ṣe lọ́wọ́ Olúwa. Portable àti Pasuma kò ṣẹ̀ wá o, iṣẹ́ wọn ni wọ́n ń ṣe. Ṣùgbọ́n a kì í fi bó ṣe tọ́ sílẹ̀ ká tẹ̀lé bó ṣe gbà. Ìka tó bá tọ́ símú la fi ń romú. Ṣé bí nǹkan ẹ̀mí la náà ń ṣe ní ṣọ́ọ̀ṣì? Èyí ti jẹ́ tá a fi ń mọ àwọn tá a mọ̀ pé ìlànà ara ni wọ́n ń gbà tá a ní láti wá jèrè ọkàn la fi ń pè wọ́n. Ìlànà orin tá a mọ̀ pé fàájì ló wà fún, ṣé òun ni wọn yóò wá kọ níwájú ìtẹ́ ọ̀gá ògo tí yóò jèrè ọkàn ni? Àbí wọn yóò mú orin míì wá tí yóò jẹ́ tilé ìjọsìn yín? Ìdánilójú wo lẹ ní pé orin wọn ọ̀hún yóò mú àwọn àgùntàn tó ṣáko lọ padà bọ̀ wálé? Bí wọ́n bá kọrin lálẹ́ ìyìn àti àǹkárá táwọn èèyàn wá, bí wọ́n bá ṣetán tí wọ́n bá tiwọn lọ, ṣáwọn tó torí wọn wá yóò dúró tì yín ní ṣọ́ọ̀ṣì náà tí wọn yóò máa ṣèsìn lọ ni? Ẹ ṣe jẹ́ káyé ṣe ohun táyé yóò fi máa sọ pé ìfẹ́ owó ló ń pa wá lọ. Ẹ ṣe jẹ́ ká rìn ìlànà tó tọ́ nílànà ẹ̀mí tá a bá gbétò ẹ̀mí kalẹ̀. Ká fi fújì àti sàṣù sílẹ̀ fáwọn aláfẹ́ ní gbàgede. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú, a ò ní Portable àti Pàṣọ ṣe nǹkan kan o. Iṣẹ́ wọn ni wọ́n ń ṣe, ọ̀nà wọn sì ni wọ́n ń tọ̀. Ìṣẹ̀dá wọn pàápàá lè níyì níwájú Elédùmarè ju tẹnikẹ́ni tó bá fojú ẹlẹ́ṣẹ̀ wò wọ́n lọ. Nítorí ìwòye ẹlẹ́dàá kò jọ tàwa ènìyàn, Olúwa ló sì mọ ààyò rẹ̀ láàrin wa.
Ṣùgbọ́n bó ṣe jẹ́ pé orin fàájì làwọn ń kọ, kò sóhun tó sure jù ju kí wọ́n pè wọ́n lóde fàájì lọ, káwọn èèyàn gbórí wọlé kí wọ́n be happy nílànà ara gẹ́gẹ́ bí ìṣe wọn. Ṣọ́ọ̀ṣì tàbí mọ́ṣáláṣí tó bá ń pè wọ́n tó ní nítorí ìjèrè ọkàn ni, àwọn ayé á bá a wá wòtòwòtò bí èyí tí Land of Goshen kóra rẹ̀ sí yìí tó tún wá ń kó bá àwọn Cele yòókù gbogbo. Ìtọ̀sẹ̀ ló lọ̀yọ̀ọ́, ká ṣe bí wọ́n ṣe ń ṣe ládáyébá kó lè bàa rí bó ṣe yẹ kó rí ni. Lọ́jọ́ téèyàn bá fojú ọ̀nà rẹ̀ sílẹ̀ tó ń nawọ́ gán ọ̀nà míì láì lẹ́rìí tó Gíríkì tó lè mú àrídájú wá, báyé ṣe ń bú u ni wọn yóò máa gàn án. Òun náà yóò sì explain tire lọ́jọ́ tọ́wọ́ pálábá rẹ̀ bá ségi.